Ẹ káalẹ́ gbogbo ọmọ káàrọ̀ jẹ, káalẹ́ káalẹ́ káalẹ́. Ẹ mo fẹ́ kẹ́ wo fídíò yìí. K1 òun lẹ́ ń wò yìí. Ẹ rí owó ẹ̀, owó ló mú dání yẹn. Wọ́n dẹ̀ sọ pé nínú òfin pẹ̀lú wọ́n ní owó tuntun yìí pé kán yé pín. Ẹ máa gbọ́ tó máa kọ́ nínú orin pé ẹ wọ́n ní pé kán máa pín owó, àmọ́ ẹ mọ àbí kí wọ́n ń pè lówó owó kìíní kan ṣáà sọ bákan ṣá. Àwọn èèyàn dẹ̀ ń jìyà. Máa fi àwòrán bàbá kan tó tí ó ń sunkún nígbà tí ò lè jẹun máa fi hàn yín. Ẹ ó yẹ kí K1 kó orun kìíní yìí o, ó yẹ kán rò ó. Ìyà ń jẹ àwọn èèyàn wa. Àwọn obìnrin kan máa tẹ̀ fi fídíò kan hàn yín, máa fi fídíò àwọn obìnrin kan tó ń pariwo pé wọn ò gbowó lọ́wọ́ àwọn o, wọn ò gbowó lọ́wọ́ àwọn o. Ah, ẹ wò ẹ, mi ní purọ́ tí máa ní pé kíní yóò dùn mí, mò ń purọ́ o, but èmi ní kọ́kọ́ ni. Ẹ báwo lẹ ṣe rí sí? Ẹ jẹ́ ká gbọ́ ohun tó máa sọ, ẹ jẹ́ á gbọ́.
Wọ́n bá ní ẹ má náwó lójú àgbo currency Nàìjíríà tó ní ẹ má ná eléyìí wọ́n ṣe fún ojú àgbo ni ìṣẹ̀lẹ̀ ṣe fún ojú àgbo ẹ̀mú ẹ̀ ló kọ́kọ́ gbà ìṣẹ̀lẹ̀ kan ṣe fún ojú àgbo. Àìní ara máa ń bí.
Ṣé ń gbọ́? Wọ́n ní ká má náwó, àmọ́ eléyìí wọ́n ṣe fún ọjọ́ agbo. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ jẹ́ ká ròòrè. Àwọn èèyàn ń jìyà. Ẹ máa fi àwòrán àwọn obìnrin kan tó ń pariwo máa fi hàn. Bàbá kan, in fact, àwọn obìnrin yẹn náà ni máa gbìyànjú kí n gbé wá fún yẹn. Jẹ́ kí n wò ó, ṣé mo ti send ẹ̀? Mo fẹ́ kẹ́ rí yẹn. Ah, a lè máa ṣe báyìí ṣe, a lè máa ṣe báyìí. Ẹni tó wà ní àwọn ẹni mímọ̀, ẹni èèyàn ńlá ẹ náà, ah, bí àwọn lè ṣe rí sí ó tí máa ní kò ká mi lára, mò ń purọ́ ni o, pé ó yẹ kí wọ́n tiẹ̀ wo tàwọn àwọn tí wọ́n ń jìyà, kán dẹ̀ wò náà pé ah, ẹ wá o, kíní yìí ẹ ká yẹ̀ wò ó. Máa fi tàwọn obìnrin kan tó ń kọrin, mo máa fi hàn yín. Kíní kan tó ń sunkún gan ni pàápàá, wọ́n ń sunkún gidi gan ni, ẹkún òun ni máa fi hàn yín sìn. Tọ́nà wọ́n ní wọn ò gbowó lọ́wọ́ àwọn, wọn ò gbowó lọ́wọ́ àwọn, ó máa jáde sìn, máa fi hàn yín. Ẹ jẹ́ kí n gbé wá. Màá mú, ẹ jẹ́ n sáré ṣe báyìí, mo máa sáré ṣe léyìí náà, mo ń bọ̀. Ẹ fún mi ìṣẹ́jú kan, mo máa sáré ṣe nǹkan kan pẹ̀lú eléyìí. So máa mú yẹn padà wá, àwa gbé eléyìí náà wá, àwa gbé sẹ́gbẹ̀ẹ́ ra wọn, a máa gbé sẹ́gbẹ̀ẹ́ ra wọn ni. Wọ́n ní ohun tí ò da kò da, kò lóko méjì kò da náà ni. K1 ṣìṣe lórí eléyìí olójú tèmi o. Òfin ìlú ni, kì í ṣe ọ̀rọ̀, kì í ṣe kò sọ̀rọ̀ àríyànjiyàn. Òfin ìlú ni. Ó yẹ kí ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ o pé àwa o, òfin ìlú rèé o, irọ́ o, a ní rófin o. Àwọn ẹrọ àwọn tó ń jìyà, ẹrọ àwọn tó ń jìyà, ẹrọ o. Ẹ àbí báwo lè ṣe rí kí, báwo lè ṣe rí sí? Ẹ má bínú, ẹ máa gbọ́ táwọn obìnrin yẹn máa sọ pé mo ń bọ̀, mo ń bọ̀, ẹ máa gbọ́ ń sìn, máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ń bọ̀ o. Now, ẹ máa rí tó máa jáde nsìn, máa play gbogbo ẹ máa rí nsìn. Mo fẹ́ kẹ́ rí. A máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, a máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Torí tí máa ń sọ kò lè dàbí pé kẹ́ rí fúnra yín. Àwọn rèé o. So ẹ máa ṣe báyìí náà. A gé sí kékeré, a máa fà á sílẹ̀. A máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ máa rí. A máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ máa rí. A kì í ṣe àwọn lè mú à nílò ilé. A máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, àwọn oní ẹ ti mọ àwọn yẹn níwèé, à ní sọ nǹkan kan pọ̀, ẹ ti yé yín ibi tá à ń lọ lórí yẹn níbi mi ní sọ nǹkan kan. Ẹ yẹn ṣe báyìí, màá mú eléyìí, màá bo eléyìí náà. Àwa gbé ti K1 náà jáde ká máa wò ó, kẹ́yìn náà wá wò ó.
Tí ò dáa kò dáa, kò lóko méjì, kò dáa náà ni. Ẹ ṣáà fún mi ìṣẹ́jú kan, ẹ má bínú, ń wá kíní ọ̀hún náà ni. Yeah, ok, ẹ máa jẹ tí máa jáde ńsìn. Ẹ̀rọ àti ìfẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká ṣe báyìí náà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ ká ṣe báyìí kẹrí. So mo fẹ́ kẹrí dáadáa fúnra yín. Ṣe rí nǹkan tó kọ́ ń sìn? Ẹ wá wo tàwọn obìnrin yìí tán ń sọ̀rọ̀, ẹ mọ̀. Ṣe rí ebi ń pa wọ́n? Ẹ máa wòran o. Ṣe rí? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí? Ṣe rí? Ṣe rí ràn? Ṣe rí ràn? Ṣe rí? Ẹ wá wo nǹkan tó ń dẹ̀ wá ń ṣe ń bí báyìí. Ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ o.
Wọ́n bá ní ẹ má náwó lójú àgbo, currency Nàìjíríà tó ní ẹ má ná. Eléyìí wọ́n ṣe fojú àgbo ni.
Ṣé ń gbọ́? Báwo lè ṣe máa parọ́ fáwọn èèyàn?
Ṣe la ṣe fojú àgbo. Ẹmu ẹ̀ ló kọ́kọ́ gbà. Ìṣẹ̀lẹ̀ kan ṣe fojú àgbo. Ẹni ara bá bí.
Báwo lẹ ṣe rí sí? Báwo lẹ ṣe rí sí? Ṣe rí àwọn obìnrin yẹn? Ẹ wo, ẹ wo, ẹ wo náà. Wọ́n ní wọ́n gbowó, ebi dẹ̀ ń pa wọ́n, àmọ́ àwọn dẹ̀ kówó dání. Wọ́n dẹ̀ sọ fún wa pé
Wọ́n bá ní ẹ má náwó lójú àgbo, currency Nàìjíríà tó ní ẹ má ná. Eléyìí wọ́n ṣe fojú àgbo ni.
Ìwọ̀n bẹ́ẹ̀ ṣe rí sí o.
Ìṣẹ̀lẹ̀ ṣe fojú àgbo. Ẹmu ẹ̀ ló kọ́kọ́ gbà. Ìṣẹ̀lẹ̀ kan ṣe fojú àgbo. Àìní ara bá ń bí.
Ká wo nǹkan tí àwọn ìyá yìí wọ́n ṣe fojú agbo. Ẹ mọ̀ pé wọ́n ní ẹ má náwó lórí ní party, kẹ má náwó. Báwọn lọ ṣe pè náà? Ẹ ká bọ̀, ẹ má bọ̀ o.
Wọ́n bá ní ẹ má náwó lójú àgbo.
Ẹ̀hẹ́n, wọ́n ní kàn má náwó lójú agbo. Ó dẹ̀ ní ìdí tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn ń jìyà. Ẹ wọ àwọn obìnrin yìí nà ó. Ẹ má wòran nà ó, ẹ má wòran nà ó. Ṣé lè dá báyìí? Ṣé ó dá báyìí? Ẹ jẹ́ àròrè o. Gbogbo ẹ̀yin akọrin wa, ẹ̀ náà ẹ̀gbọ́, ẹ̀yin náà lẹ́ ẹ kò yẹ kí eléyìí ò dá o, èyí ò dá o lójú tèmi o, kò dá. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó báwọn ṣe ń mówó dání. Ẹ wò ìyà, wọn ò gbowó. Owó tí wọ́n gbé lọ síbi, wọn ò gbowó, wọn ò lè róúnjẹ. Ẹ́ ẹ̀yin èèyàn, báwo lẹ ṣe rí sí? Ẹ bá wa dá sí, a máa pín sórí ètò. Ẹ bá wa comment bóyá a lè ṣe live lórí ẹ tó bá ṣe ṣe. But mo kàn ní ká fi eléyìí tó wà ní ti nìkan tí mo ṣe gbọ́ báyìí ṣe ló kàn ó dẹ̀ kò yẹ kí kò tiẹ̀ yẹ kó wáyé ni, kò yẹ kó wáyé rárá ni. Àwọn èèyàn ń jìyà. Ẹ wo màmá yẹn nà ó. Ẹ dẹ̀ mọ̀ pé kẹ́ máa ẹ máa pín o, kẹ́ máa náwó ní agbo. Ẹ̀yin dẹ̀ wá ń kó ẹ̀ ń sẹ́ pé eléyìí kì í ṣe kí wọ́n sì wọ́n ṣe fún party ni. Kí lẹ̀ ń sọ yìí? Ah, ẹ jẹ́ àròrè o. Season one ló ń kí lórí Odùduwà TV Radio. Ẹ jọ̀ọ́, bá a pín program yìí bá ṣe ń gbọ́. Ẹ bá a pín, kẹ́dẹ̀ fi comment abẹ́, kẹ́ pín fún àwọn èèyàn wa. Irú nǹkan báyìí, irú àwọn èèyàn ní ẹni mímọ̀ ńlá báyìí yìí, ó ní bí a ṣe máa gbé ìgbésẹ̀. Kì í ṣe mi eléyìí, kì í ṣe pé àpàṣẹ òkè jọ, but àmọ́ torí èmi náà láì kíké wọ̀ mí ní purọ́. Àmọ́ ah, tẹ́ bá ní kí ẹ má rú òfin, ẹ̀yin ló kọ́ máa jẹ́ pé máa jẹ́ ẹni tẹ́ máa tọ́ àwọn èèyàn sọ́nà pé Nǹkan tó ṣe wá ẹ mọ̀ kó. Anyway, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ bá a dá sí. Ẹ ṣeun. Season one ló ń kí yín láti Odùduwà TV Radio. Ẹ jọ̀ọ́, ẹ bá a subscribe sórí Odùduwà TV Radio 2. Ṣe gbọ́? Ẹ bá a subscribe, ẹ kẹ́ bá a pín ètò yìí. Ẹ ṣeun. Ó dìgbà kan náà. Ó dàbọ̀.